Ọlọ́run ti ṣe yìí náà o. Ọlọ́run ti ṣe yìí fún mi o bàbá. Ọlọ́run ló ṣe yìí fún mi yé fẹ́lẹ́. Ibi tán sọ pé kò sọ́nà ni bàbá ti lànà. Àníbi tán sọ pé kò sọ́nà ni bàbá mi fọ́nà sí. Ọlọ́run ti ṣe yìí fún mi o. Gbogbo àwọn tó ń wá ìṣubú mi o.
Bàbá mímọ́ bá mi dojú tì wọ́n o.
Gbogbo àwọn tó ń wá ìpalára fún mi.
Bàbá mímọ́ bá mi fìjà fún wọn jà.
Gbogbo àwọn tó ń wá ìṣubú mi o.
Bàbá mímọ́ bá mi já wọn kulẹ̀.
Gbogbo àwọn tó ń fẹ́ gbógun tì mí o.
Bàbá mímọ́ bá mi dojú tì wọ́n o. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Jésù nìkan.